Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ kú déédéé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo ti miss àwọn ọmọ mi, to be quite honest. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mi ò fẹ́ jẹ́ kí show yìí pẹ́. Mo sọ pé mi ní ṣe show tí n bá wá fún holiday, but ó ti ń wù mí kí n padà sílé. Now, àìmáfẹ́ ṣe show, ẹ̀kọ̀ọ̀kan tí bá rí àwọn nǹkan kan, torí kí n má bàa gbàgbé, màá fẹ́ padà wá, màá wá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Òun ló fẹ́ mú mi sọ̀rọ̀ nípa nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Mo drop nǹkan kan síta, mo ní mo sọ̀rọ̀ nípa tí ọkùnrin bá lọ pàdé òbò alájẹ, òbò àlùbáríkà, bóyá tí ọkùnrin ti fẹ́yàwó sílé, tí àwọn àtìyàwó ẹ̀ wọ́n jọ ń kóṣì lùbọ́, wọ́n náà ń kọ́mọ lùbọ́, ó wá lọ pàdé àlè, àlè yẹn wá da sọ́lá, kì í ṣe bí owó, ó rí pé ẹsẹ̀ àlè yẹn da. Wọ́n á ní tí ọkùnrin bá fi rú àlè yẹn lẹ̀, ayé ẹ̀ máa padà bàjẹ́. Obìnrin kan wá lọ comment sórí page. Ṣé ráwa obìnrin, kí ló dé tí number one, a máa ń wà vindictive, then number two, especially ẹ̀yin ìyàwó tẹ wà nínú ilé, ẹ máa ń fi pé special, pé nǹkan kan special lára yín náà ṣe fẹ́ yín sílé. Ẹ ti máa ń believe pé tẹ bá ti wà nínú ilé, ẹni ọ̀dà obìnrin tó bá wà níta kò já mọ́ nǹkan kan mọ́, ẹ̀yin nìkan ni. Ẹ ti máa ń wò pé bẹ́ẹ̀ ṣe wà nínú ilé yẹn o, bí ọkùnrin bá rí obìnrin míì tó lè ṣàǹfààní fún, tó lè ṣàǹfààní fún, kò gbúdọ̀ gba àǹfààní yẹn nítorí pé ẹ special. Ẹ ti máa ń fi pé nítorí pé wọ́n fẹ́ yín sílé yẹn, wọ́n ti rí this unique something in you náà ṣe fẹ́ yín. Oríṣiríṣi ọ̀nà ni ọkùnrin máa ń tìtorí ẹ̀ fẹ́ obìnrin. Ọkùnrin mi á máa tìtorí pé ó rí obìnrin yẹn ní ọ̀dẹ̀ tó lè fọwọ́ lé lórí, á tìtorí ẹ̀ fẹ́. Ó rí obìnrin yẹn bí wípé kò tó class òun, kò tó level òun, á tìtorí yẹn fẹ́. Ọkùnrin mi á fẹ́ ẹ sílé nítorí pé ó rí pé irú training tó nílò fẹ́ káwọn ọmọ òun ní, but ìyàwó ẹni tó wà ń ta yẹn tí ò lè fẹ́ sílé yẹn, ó nífẹ̀ẹ́ jù ẹ lọ. Ọkùnrin àmọ́ àti torí pé obìnrin wà wild, kò ní fẹ́ sílé, á fẹ́ sílé, but ẹni tó wà wild yẹn gangan ní taste ẹ̀. Ẹ máa ń tan ara yín gan, ẹ máa ń feel wípé torí pé ẹ ti wà nínú ilé, kò sí ẹni tó dàbí tiyín. Irọ́ dẹ̀ ni. Òun ló fi fàdé pé nígbà míì tó bá wà ní, wàá wà nínú relationship níta, wàá máa gbádùn ẹ̀. The moment tó bá wọlé báyìí, ìbànújẹ́ ni, because ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ bá ti wà pẹ̀lú nínú relationship for one year, 2 years, ẹ̀yin lè máa ń push ọkùnrin, "Já lọ marry, já lọ marry," bó tiẹ̀ jẹ́ pé ọkùnrin yẹn ń rí nǹkan tí wọ́n ò rí. Tá bá fi lé tọkùnrin ní ọ̀pọ̀lọpọ̀ gbàgán, wọn ò ní ṣe marriage, because wọ́n rí pé táwọn bá ṣe marriage, ó ṣeé ṣe káwọn kí àléébù yẹn kó tètè wọn ò dẹ̀ fẹ́ fiẹ́lẹ̀. Àléébù tó máa rí yẹn, ó máa fà á tẹ́ pé wọn ò ní nífẹ̀ẹ́ mọ́ bọ́ yín ò kí mọ̀. Ẹ máa ń fi pẹ̀tẹ́rẹ́ pẹ́ ti wà nínú ilé, ẹ̀yin ni special being. Ẹ gbọ́, ẹ gbọ́ comment tí obìnrin yìí filẹ̀ mí ní karúkọ ẹ̀. Ó ní ó lágbára o. God will give men the spirit of discernment. If a wife has been praying fervently for her husband and the time God answers the prayers, the untrained husband sleeps with his mistress and he will accord the success to his mistress, whereas it is the prayers of the wife God answered. Ẹ ti ya wèrè. Which prayer God answered? Ó ṣe wá jẹ́ pé ńgbà tí ọkọ ẹ̀ meet mistress ní prayer tí ẹ ṣe answer? Alẹ́ máa ń tanra yín. Prayer tó gbà nínú ilé ọkọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta kò wá answered. Ọkùnrin wá meet òbò tó dúró re, òbò tó gbé Sussex dání, òbò tó gbé ìṣerere ìlọsíwájú dání, òbò tó lànà, òbò tó mú omi jáde láti ibi tí omi kò sí, òbò tó la ọ̀nà ní aginjù. Ọkùnrin ẹ̀ wá pàdé. Ìgbà yẹn ni ọ̀nà ọkùnrin wá là. Ìgbà yẹn ni àdúrà tí wọ́n ti ń gbà láti bí ọdún 8 ṣẹ̀ṣẹ̀ wá gbà. Ẹ ti sínwín. Àdúrà tí wọ́n ti ń gbà látijọ́ tó ti wọnú ilé ọkọ tí ò gbà, tí ọkọ ọwọ́ ọkọ ò tó ẹnu, tí ọkọ ò lè jẹun kó jẹun kánú, kò lè pààrọ̀ ṣẹ́ẹ̀tì láàrin ọdún kan, tó jẹ́ pé àfiwọ́ àfọmọ́ àfiwọ́ àfọmọ́ ni. Ó wá jàjà láàrin ọdún 6, ó gbàdúrà, àdúrà yẹn ò gbà. Ó wá jàjà wá pàdé òbò tó fún ní ìrọ̀rùn, òbò tó bá jẹ́ tó jẹ́ pé tí obìnrin yẹn bá ti yọ lọ́ọ̀kan báyìí, Bí òun bá tiẹ̀ dóra wọn dì fàpò fọwọ́ pa lórí, ó fi ẹnu kàn ní ọmú, ó mú ẹpọ̀n ẹ̀, ó rá ródóródó, ó bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn ayọ̀, á máa sùn, á máa rẹ́rìn jáde láti ojú oorun látàrí pé ó rántí bó ṣe ń fọwọ́ pa òun ní kóró ẹpọ̀n. Á máa sùn, á máa rẹ́rìn látojú oorun látàrí pé ó rántí bí wọ́n ṣe ń fi èékánná píǹchì fùrọ̀fùrọ̀ ìdíhun. Ó wá ọ̀nà ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní là. Ìwọ wá sọ pé àdúrà tí wọ́n ti ń gbà láti ọdún 7 tẹ́ ẹ ti ń kó sílù bọ́, àdúrà tiẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá gbà. Ó ṣe wá jẹ́ ńgbà tí ọkọ ẹ̀ pàdé ẹni tó ń fọwọ́ pa ní kóró pọ̀n, nígbà tí ọkọ ẹ̀ pàdé ẹni tó ń mu okó ẹ̀ tí wọ́n sọ pé ò lè mu, nígbà tí ọkọ ẹ̀ pàdé ẹni tó jẹ́ wípé nígbà tó bá dó tán tó yẹ kó lọ táǹbà, á tún máa fi ẹnu máa mu orí kókó ọyàn ẹ̀. Ìgbà tó pàdé ìgbà yẹn, nígbà tí ọkọ ẹ̀ pàdé ẹni tó bá ń fún ní pẹpẹ súpù jẹ, tó tún fọwọ́ ra lórí, tó ń fi èékánná tàpù orí ẹ̀ tí gbogbo àwọn kòkòrò tó wà nínú ọpọlọ ẹ̀ tó ń ké aleluya òsánà sọ́ba ìyè, ìgbà yẹn làdúrà tiẹ̀ ṣe wàá gbà. Àdúrà ẹ̀ kọ́ ló gbà, má tanra ẹ̀. Àdúrà ẹ̀ kọ́ ló gbà. Ọlọ́run yí àdúrà òfò tó lóun gbà, ó yí padà kúrò lórí ọkọ nítorí àdúrà èpè ló ń jẹ́ fọ́kọ. Àdúrà tó gbà látọdún 7, tó gbà látọdún 7 tẹ́ ti wọnú ìgbéyàwó, tẹ́ dẹ̀ sí ń kó sílùú bọ́, tọkọ wá pàdé obìnrin kan tó òbò tó gbé success dání, òbò tó gbé award dání, òbò tó gbé ojú rere dání, òbò tó gbé kí ọ̀nà là dání, òbò tó gbé kí ọkọ soríire, kó pààrọ̀ ṣẹ́ẹ̀tì, kó pààrọ̀ skirt ẹ̀ ṣòkòtò, òbò tó ra bàtà méjì fọ́kọ, tó ní kọ́kọ́ ní bàtà méjì láàrin ọdún dání. Ó wá ní àdúrà ìwọ ìyàwó tẹ́ ẹ ti ń fòṣì sọ̀rọ̀, tẹ́ ti ń kó sílùú bọ́, ládùúrà tiẹ̀ ló ṣẹ̀ gbà. Ẹ máa ń tanra yín, ẹ máa ń gbé ara yín gun ẹṣin aáyán, ẹ máa ń gbé ara yín, ẹ máa ń gbéra yín kọjá. Àní ring yẹn ṣé ó máa padà bá yí ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́ ni. Yes I do. Àti gbogbo àwọn iṣu àti ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ẹ lọ ń kó àti ìwé engagement yẹn, ó máa ń jọ yín lójú, ó máa ń jọ yín lójú. Ó wá ní ó lágbára o. God will give men the spirit of discernment. Ẹ̀rí, if a wife has been praying fervently for her husband and the time God answers the prayers, the untrained husband sleeps with his mistress. And so ó mean pé ọkùnrin tó bá lọ dó mistress tó lànà ayọ̀ fún, ó wà untrained. Ọkùnrin tí ò bá dóòbò gangan ni wọn ò train ẹ̀, ilé ẹ̀ ò dẹ̀ ní pẹ́ kó tó dàrú. Ọkùnrin tí ò bá ti mọ bó ṣe lè mú amúgbálẹ́gbẹ̀ẹ́, tí ò bá mọ bí wọ́n ṣe ń fi ẹran sẹ́nu kó parẹ́ nígbà tí oko bá ti ń dẹnu kọlẹ̀ nínú ilé, ọkùnrin tí ò bá mọ ọ̀nà àbáyọ, òun gangan ni kò lẹ́kọ̀ọ́, ni wọn ò train. Tẹ́ ẹ bá mọ̀, nígbà tí oko bá ti ń dẹnu kọlẹ̀ nínú ilé, ọkùnrin tí ò bá mọ ọ̀nà àbáyọ, ọ̀nà tó lè gbà tí àṣírí okó ẹ̀, àṣírí ẹpọn òfin ní tú níwájú inú ilé, kò ní ẹ̀kọ́, wọn ò train ẹ̀. Kò sí bí ọkùnrin ṣe lè bó ṣe lè, ọkùnrin tí ò bá ti ní mọ̀nàfìkì díẹ̀ díẹ̀ lọ́wọ́, tó ti jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ẹ̀ straight straight ni, ayé ẹ̀ máa padà bàjẹ́ sọ́wọ́ obìnrin ni. Kò lẹ́kọ̀ọ́. Kò sí bí ọkùnrin ṣe lè lóun lóòótọ́ tó, bó ṣe lè straight tó, òun láti ní tó o bá ní mọ̀nàfìkì díẹ̀ lọ́wọ́ tó o lè fi bá obìnrin lò, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ayé ẹ̀ máa bàjẹ́ ni o. Tó o bá ti ní mọ̀nàfìkì díẹ̀ tó lè fi pọ̀tì ẹ̀, tó o bá ti ní ọgbọ́n tó o lè fi fi ẹran sẹ́nu kú ó parẹ́. Ẹran tí mò ń sọ, ẹran tútù ni o, tó o máa fi rí òbò míì tó o máa dó ní àwọn òbò tó gbé ìkámà dání, àwọn òbò tó gbé success dání, àwọn òbò tó gbé oríire dání, àwọn òbò tó gbé ìlànà dání, tó wá jókòó sórí òbò à ń kọ́mọ lùbọ́ tó ló wà fẹ́fù, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó jẹ́ disgrace sọ́lọ́run tó dá ẹ. Èyí tó ń sọ, mi fẹ́ máa rírọ àwọn comment, because irú àwọn comment máa ń push me out pé ó lágbára o. God will give men the spirit of discernment. If a wife has been praying fervently for the husband and the time God answers the prayers, the untrained husband sleeps with his mistress. And he will accord the success to his mistress, whereas the prayers of his wife God answered. Lord have mercy. May women enjoy the fruit of the. Ìyẹn ò ní women ò ní enjoy fruit of the labour. Kẹ má máa tanra yín. Ẹ má máa tanra yín. Ẹ má fi wípé àdúrà wo ló fẹ́ gbà tó fẹ́ tó àdúrà tí ìyá ọkọ ẹ ti gbà lé lórí.
Àdúrà tó gbà, àdúrà tó gbà ni. Àdúrà tí ó gbà, àdúrà tó gbà ni. Tí ọkùnrin bá jókòó nígbà míì, oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run fi lè lànà fọkùnrin. So nítorí wípé ìwọ jẹ́ ìyàwó ilé, kọkùnrin rí òbò tó máa open door fún kó má do, nítorí pé ìyẹn lè máa ní kò ní discernment spirit. Àdúrà tó gbà fún dídí ọdún 7 tí ilé ayé ọkọ ò yí padà, ọ̀nà ọkọ ò là, ọkọ ò rí bá ti ṣe, kò rọ́nà, excuse me, kò rọ́nà gbégbà. Ó wá pàdé òbò tó dó ní ọjọ́ kan, ó pàdé òbò tó gàbálé ní ọjọ́ kan, àyípadà dẹ̀ balẹ̀ ayé ẹ̀. Ó wá ní àdúrà tiẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ ń gbà lórí òbò success. Ó mì pé òbò ló máa ran àdúrà ẹ lọ́wọ́, òbò dẹ̀ ti ràn án lọ́wọ́ nìyẹn. Ọkọ ò gbúdọ̀ fi irú òbò bẹ́ẹ̀ lẹ̀. Tó bá fi irú òbò bẹ́ẹ̀ lẹ̀, àgùntàn ò ní paṣọ ìṣídà. Àwọn òbò kan wà gan tó jẹ́ wípé one off ni tọkùnrin láti dó, one off òbò ní àwọn òbò tó máa fi memory ilẹ̀ sínú ayé ọkùnrin láíláí, tí ò dẹ̀ ní kò ní struggle láti dó irú òbò yẹn, kò ní ná lówó. Òbò yẹn kàn máa wá on a platter of gold ni. Tó bá dẹ̀ ti dó òbò yẹn lẹ́ẹ̀kan báyìí, ọ̀nà tó máa fi dó àtọ̀nà tó máa fi gbàgbé, memory yẹn máa remain for a very long time, tó jẹ́ wípé memory yẹn ló máa fi máa dó àwọn òbò tó kù láyé. Gbogbo ìgbà tí okó ẹ̀ bá ti fẹ́ dẹnu kọlẹ̀ báyìí, òbò yẹn ló máa jẹ́ memory fún ọkùnrin. Tí ò bá ti ní memory òbò sórí, ó ṣeé ṣe kí lifespan ní okó ẹ̀ kó má kó kéré. Ó ṣeé ṣe kí lifespan okó ẹ̀ kó kéré, kẹ́ kó sì dànù. Mo wà pẹ̀lú èèyàn kan, mo jókòó lánàá, ọmọ kan jó, ọmọ kan kọjá. Lady náà married woman ni o, nurse ni. Ọmọ kan kọjá, mo wá sọ fún bẹ́ẹ̀ mi ṣe ń wo ọmọ yẹn ló ń wò á, ọlọmọ yìí clean. Nǹkan tí mo ti fẹ́ sọ tẹ́lẹ̀, gbogbo mo mọ̀ jẹ́ dé. Ó lọ́mọ yìí clean. Mo wá bí, mo ní mo fẹ́ take yín up. Mo lọ ọlọ́mọ yìí clean ní ẹ. Mo ní tí ọkọ ẹ bá rírú ọmọ yìí, ṣòfin pé kò ní do? Ah, ó láǹtí, ó ládò. Mo ní kí lẹ wá ń bú mi fún? Àwọn ọmọ kan wà, àwọn òbò kan wà tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, kò so wọ́n mọ́lẹ̀, tí wọn ò bá dòbò yẹn, wọ́n á ní wárápá. Ọlọ́run, wọ́n á kọ̀ rí pé wọ́n ń sùn, wọ́n ń sùn, wọ́n ń ṣarán lójú oorun ni. Wàá rí pé wọ́n ń sùn, wọ́n ń làlà fùrọ̀, wọ́n ń làlà ọmú, tó dẹ̀ jẹ́ wípé kò ní ná wọn ní nǹkan kan láti dó, kò ní ná wọn ní wàhálà kan kọ́kọ́ do ni àwọn òbò tó máa fi memory lẹ̀ sórí ọkùnrin. Ẹ wá ní discerning spirit. Ṣé òun láti máa pray, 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 tẹ́sẹ̀ ẹ bá da nígbò bá ti ń pray ọdún 2, ọdún 3, tọ́nà ọkọ̀ ò bá là, ẹsẹ̀ ò dá, súrẹ̀ ò dá, spirit ẹ ò dá ní. Ọlọ́run ò kì í ṣọba ìkà, Ọlọ́run ò ń ṣe ọba oníwàhálà. Òun gbàdúrà ọdún 3, ẹ sì ń kó sílù bọ́. Ọkọ wa pàdé obìnrin kan láàrin oṣù kan, ó yí orúkọ ẹ̀ padà, ó yí ìrìn àjò ẹ̀ padà. Wà wá ní pé kó fi irú òbò yẹn lẹ̀ torí pé ìwọ wọ́n lọ rọ irin nílé alágbẹ̀dẹ as gold, wọ́n gbé sí ẹ lọ́wọ́ nítorí sátífíkẹ́ẹ̀tì tí wọ́n kọ, tó fọwọ́ kọ, tó sáìn, tó fi sí ẹ lọ́wọ́. Wà ní kó fi irú òbò yẹn lẹ̀, ayé ọkùnrin yẹn ò lè dá mọ́. Ẹ má máa kọrú àwọn nǹkan báyìí sórí platform mi, mo lésì fún. Tẹ bá ti ń kọrú àwọn nǹkan báyìí, ẹ ti ń jẹ́ kí n máa fi pé ẹ ń wora yín bíi. Ẹ wá gbọ́, ọkùnrin kan ò dé last bus stop tó bá déwájú obìnrin kan o. In tó máa pe last bus stop fún ọkùnrin, ìwà obìnrin one, súrà tó bá nígbà tó fẹ́, ṣé nǹkan dáa fún àbí nǹkan ò dáa fún. O ò lè sọ pé torí pé o gba ring, o ti wá jẹ́ last bus stop ọkùnrin. Ọkùnrin ló lè sọ wípé òun jẹ́, o jẹ́ last bus stop òun. Ring ẹ ò mú ẹ jẹ́ last bus stop fọkùnrin. In tí ọkùnrin gbé ṣe lásìkò tó fẹ́, ìfọ̀kànbalẹ̀ tí ọkùnrin ní nígbà tó fẹ́, àlùbáríkà tó wọnú ayé ọkùnrin nígbà tó fẹ́ ló ṣe lè jẹ́ last bus stop, ó dẹ̀ lè ṣe jẹ́ ẹyin ọmọ lójú àti ẹyin ojú ẹ̀. Ipò dẹ̀ tó wá jẹ́ last bus stop ẹ̀, ó wá depend lórí ọkùnrin yẹn bóyá ó fẹ́ fẹ́yàwó mi àbí kò fẹ́ fẹ́yàwó mi. But last bus stop omi pé kò lè dóbò mi. Kẹ́ ẹ get into your skull. Last bus stop ò sọ pé obìnrin, ọkùnrin ò lè dóbò míì. Ìrìn àjò tó bá bẹ́ẹ̀ rìn, Àlùbáríkà tó bá lé ayé ẹ̀ nígbà tó fẹ́, not your ring, not the certificate. Àwọn nǹkan tó achieve nígbà tó fẹ́, not your ring, not the certificate. Paríparí ẹ̀, ṣé ńgbà tó fẹ́, ṣé òbò tó ń dókó tó fẹ́, ṣé skill ẹ̀, ṣé ó increase in skill ni àbí òbò ẹ̀ ń pa skill ẹ̀? Tó o bá ti jẹ́yàwó ilé tí òbò ẹ̀ bá ti ń pa skill tí ọkọ ń gbé bọ̀ as a single person, o kì í ṣe last bus stop. Òbò ìyàwó ilé ò gbúdọ̀ pa skill, kò gbúdọ̀ pa skill òbò dídó ọkọ. Òbò ẹ̀ ń láti máa mú ọ̀tún ọ̀tún school ni. A bá wí tán, ẹ̀yin wèrè kan ẹni ó láwọn Yínká TNT, Yínká TNT ló máa ba ayé ẹ̀jẹ̀. Ayé tiwọ́ tó wo Yínká TNT gan, ó máa fara balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́jọ́ obìnrin, Ọlọ́run má jẹ́ ayé yín ó bàjẹ́. Torí àwọn àlè ló ń wo program yìí, àwọn àlè ló dẹ̀ máa ń improve skills òbò dídó ọkùnrin lọ́pọ̀lọpọ̀ ìgbà. Skills àwọn tó bá fún ọkùnrin ní doggy ní ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tó ń bọ̀ tó bá máa fún báyìí, wọ́n lè fún ní wheelbarrow. Ìmí lè gun orí TV kó rùdí sẹ́yìn báyìí, kan do látẹ̀yìn. Ìmí wọ́n lè rùdí sẹ́yìn báyìí kó fẹsẹ̀ kọ́ ọkùnrin lọ́rùn. Mélòó lẹ́yìn lè ṣe? Is it by discernment spirit? Is it by discernment spirit? Discernment spirit àbí discerning spirit àbí nǹkan kan tẹ́ pé? Àbí wèrè lélẹ̀? You have to respect today as Sunday that most of followers are in church. It is not seeing the kind of topic and kò ní dáa fún ẹ tó bá unfollow mi. Olúmídé, ayé ẹ ò ní dáa tó bá unfollow mi. Tó bá unfollow mi lẹ́sẹ̀kẹsẹ̀, Olúmídé Peter Alade, ò ní ṣoríire. Lẹ́sẹ̀kẹsẹ̀ kó má wà mọ́, àlọ́ lámilámi là ń rí, ẹnìkan kì í rábọ̀ ẹ̀. Unfollow mi kí n má dẹ̀ rí ẹ mọ́ láyé. Bí n bá ti ṣe tọ́gọ fúnra mi, màá lọ block ẹ. Ara ìtànjẹ náà ni èní jẹ́ Sunday so. Gbàtẹ́ni jẹ́ Sunday ńkọ́, wo ò ṣe má jẹun níjọ́ Sunday. Àárọ̀ kùtùkùtù Sunday, ṣó bá róbò ṣó ò ní do. Ẹ̀yin wèrè alágànná, ẹ̀yin agánigàn ní èdè, because the day is Sunday, I should respect Sunday. Àbí wèrè ni ẹ? Mo pè é síbí. Unfollow mi, Ọlọ́run ò ní jẹ́ kó wá mọ́. Jẹ́ kí n worúkọ ẹ dáadáa. Ní tiẹ̀ tó ṣe tán ni máa pè é pé kí wọ́n block ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ bí nǹkan ṣe ẹ́. This is not the kind of stuff. Àbí wèrè lélẹ́yìí ni? Wọ́n fi apáṣẹ nínú ilé èèyàn ni. Àbí nǹkan ṣe lè? Mo pè é síbí ni. Àbó máa gbọ́ nǹkan tó ń sọ. Àmọ́ unfollow yín rí rèé. Èmi wá jẹ́ ní téèyàn máa fi irú nǹkan báyẹn máa ṣe pé kinní fún. Èmi gan máa block ẹ right away. Ń dà. Right away, èmi gan máa block ẹ. Let me see you. Ẹ jẹ́ n wo orúkọ yẹn, Olúmídé Peters Aládé. Ọ̀bẹ́ máa gbọ́rọ̀. Ẹni tó lọ comment sórí platform yìí, ṣó ní kí n má dáhùn lóhùn ni? Wọ́n ní kí ẹ má máa comment irú nǹkan báyẹn. Mi ò lè parọ́ náà. Ń dà, mi ò rí. Anyway, you can try láti block ẹ̀ ń bí báyìí. Report comment. Yeah. Fúnra mi mo ti report comment yẹn. Má wá sórí platform mi mọ́ o, láyé láyé tó máa fi kú. Má wá síbí mọ́. Má wá síbí mọ́. So bí mo ṣe ń sọ lọ, ọkùnrin tí wọ́n train gan lọkùnrin tó jẹ́ wípé tí wàhálà bá ṣẹlẹ̀ tó dá páó fún okó ẹ̀, kò mọ̀nà àbáyọ. Òun lọkùnrin tí ò lẹ́kọ̀ọ́ tí wọ́n train.
Kò sí bó ọkùnrin tó bá ti wà láyé tí ò bá ti ní mọ̀nàfìkì díẹ̀díẹ̀ lọ́wọ́ pẹ̀lú obìnrin, obìnrin ló máa padà pa á. Wàláì, tó bá ti ṣe gbogbo tẹ́ pé "I want to be faithful, I want to be like this," tó ò ní ọgbọ́n mọ̀nàfìkì díẹ̀díẹ̀, kó gbúdọ̀ pọ̀ jù, obìnrin ló máa padà ṣekú pa ẹ́. Òótọ́ ẹ ló máa padà pa ẹ́. Òótọ́ ẹ ló máa padà pa ẹ́, ló máa padà destroy ìgbésí ayé ẹ pẹ̀lú obìnrin. Ó máa ń láti ní àwọn wèrè díẹ̀díẹ̀ àtàwọn mọ̀nàfìkì díẹ̀díẹ̀ tó máa fi pọ̀ tiẹ̀, because bó o ṣe ó tọ́ kò ní a máa wùwà wèrè, bó o ṣe ó tọ́ kò ní a máa wùwà sínwín. So kò kúkú mọ̀ wípé wèrè díẹ̀, mọ̀nàfìkì díẹ̀ ló máa fi pọ̀ tiẹ̀. Ìyẹn ò kò sọ pé kọkùnrin máa wà responsible. Ìyẹn ò take your gentility away from you. Ìyẹn ò ní pé o kì í ṣe ẹni tó wà responsible àbí o ò dáa. Ọkùnrin láti ní mọ̀nàfìkì díẹ̀díẹ̀. Lára mọ̀nàfìkì tó máa ní ni pé dóbò kò ṣẹnu mú yẹn o. Àwọn òbò kan wà tẹ́ pé má kọjá mi olùgbàlà ni, kì í ṣe òwúrọ̀ àkúnlẹ̀ kan tẹ́ pé ó free, o kò nínú ẹni kọ́bọ̀ wọn dẹ́ ṣe òbò tó máa rán ẹ sí trouble àbí tó máa fi pe kíní kan bọ. Àwọn òbò memory ni, àwọn òbò tó máa keep memory sí ọpọlọ ẹ, àwọn òbò tó máa dó tó máa ràn ẹ́ lọ́wọ́ láti dó oríṣiríṣi ẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún òbò gan, pàápàá ìbònúlé tó o gbúdọ̀ má dó. But tó bá ní pé "I want to be Mr. Right," ó ṣeé ṣe kírú àwọn òbò yẹn kọjá lọ. Bírú àwọn òbò yẹn bá dẹ̀ ṣe ń kọjá lọ, ọjọ́ ayé okó ẹ̀ ń drop ni. Ẹ lọ bèrè mo, I stand to be corrected. Tí ọkùnrin bá jókòó jù, tí ò bá wá mọ̀nàfìkì ṣe sí okó tó gbé sábẹ́, ah, okó yẹn, lifespan ẹ̀ ó wà lọ́wọ́ Ọlọ́run. Tí ọkùnrin bá dẹ̀ sọ wípé obìnrin kan má sọ fún mi pé o ti gbàdúrà lẹ́ẹ̀kẹ́ látọdún 3 tẹ́ ẹ ti má rí, ẹ sì ń kó sílù bọ́. Ọkùnrin wá meet obìnrin tó dó tí ọ̀nà là fún wá, ládùúrà tiẹ̀ ló gbà. Má tàn rẹ̀, àdúrà ẹ̀kọ́ ló gbà o. Tádùúrà ẹ̀ bá dẹ̀ gbà, ó mì pé àdúrà ẹ̀ gbà síbi òbò success, òbò tó ń lànà, òbò tó ń ṣínà, òbò ṣínà ayọ̀ mi, òbò lànà ayọ̀ mi, òbò oríire, òbò tíyàn ń dó tó ń pààrọ̀ shirt, òbò tíyàn ń dó tó ń pààrọ̀ bàtà, òbò tó ń súni báre, òbò tó ń múni wọ àárín àwọn ibi téèyàn fi ń bọ́ lọ́lá àti olówó jẹ, òbò tó ń yí orúkọ èèyàn padà kúrò ní jápẹ́sì tó ń yí padà sórúkọ rẹ̀. Àti rírú òbò yẹn lórí cyberspace. Ire o, sabarikolo.com. Mi fẹ́ yẹ kí ṣòyí pẹ́. Mo ní kí wá dá obìnrin yẹn lóhùn ni. Àǹtí mi, àdúrà yín kọ́ ló gbà lórí ọkọ. Àdúrà tẹ́ ti gbà látọdún 7 tí ó gbà, látọdún 6 tí ó gbà, tó wá pàdé mistress tó wá dó tọ́nà wá là, òbò mistress ló lànà. Ire o, dàbọ̀.